Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá.
Ó dàbí ẹni pé network yẹn ò fẹ́ gbé méjèèjì papọ̀ o. Ó tún ti ń break, ó tún ti ń break lórí YouTube. Ẹ já drop kan fún kan jọ. Mi fẹ́ kẹ́yìn yóò struggle láti wò mí. Mi fẹ́ kẹ́ struggle rárá. Ẹ já pa kan fún kan. Náà báwo ni ká yẹ ṣe ná ń bọ̀. Ẹ já gba ọ̀nà ìrọ̀wẹ̀lẹ̀ lọ́tẹ̀ yìí. Let it be fun. Hello. Well, sẹ́yìn tẹ́ wà lórí TikTok, ṣé ń gbọ́ mi dáadáa? Báwo ni sẹ́ ń fọkàn bá mi bọ̀? Àkàndá, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí ń jẹ wá níyà, lórí àwọn nǹkan tí ò jẹ́ ká fẹsẹ̀ lélẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àwọn orílẹ̀-èdè tí wọ́n lámì, tí wọ́n lápá lónìí, báwo ni wọ́n ṣe ṣe? How did they achieve it? Was it on the platter of gold? Or they work very hard to achieve everything they achieve today? Were they expecting miracles? Ẹnikẹ́ni tó bá fẹ́ ire Jerusalem yóò ṣe rere. Ọ̀hún sójò rọ̀ lọ́dọ̀ tí náà, òjò rọ̀ lọ́dọ̀ tiwa o. Òjò ìbùkún yóò sì rọ̀ rere fẹ́lẹ́ yìí, ìta òní ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Ìbànújẹ́ òsì fẹ́ ni eyín ìtata. Ọjọ́ ìbùkún, ọjọ́ ìbùkún la fẹ́ rí ọ̀run sẹ́yìn wá kan, ṣùgbọ́n òjò là ń tọrọ. Gẹ́gẹ́ bí tí mo sọ, mo ní a máa mú Singapore àti Malaysia gẹ́gẹ́ bí case study. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀ kan sẹ́yìn. Wọ́n máa ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ní Malaysia ti mú seed ọ̀pẹ tí wọ́n ń gbìn lónìí, tí wọ́n fi jẹ́ ipò kejì nínú àwọn tó export epo pupa káàkiri àgbáyé. Meanwhile, tá a bá wò dáadáa, a máa rí wípé lára orílẹ̀-èdè tó yẹ kó máa export epo pupa jù lágbàáyé, Nàìjíríà yẹ kó jẹ́ ọ̀kan gbòógì ńbẹ̀. Kí ló affect wa? Kí ló ṣẹlẹ̀? Báwo ni kinní ọ̀hún ṣe di ọ̀kan nínú nǹkan àmúsọ̀rọ̀ orílẹ̀-èdè Malaysia lónìí? Ọgbọ́n wo wọ́n dá sí i? We started at the very same time, and let me put the record straight. Malaysia àti Mú ọ̀pẹ gẹ́gẹ́ bí business, ó ti pẹ́. Kí làwọn nǹkan tí Malaysia fi ń sagbára? Malaysia ń fi nǹkan ọ̀gbìn sí agbára. Wọ́n lépo díẹ̀ lóòótọ́ o, àìmí wọ́n lépo rọ̀bì, but nǹkan àgbẹ̀ ni wọ́n fi ń sagbára. Lára orílẹ̀-èdè tó ń gbìn rẹsì káàkiri àgbáyé, orílẹ̀-èdè Malaysia jẹ́ kan bẹ̀.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn.
Báwo la ṣe jọ fẹ́ build Nàìjíríà? Ó yẹ kó jẹ́ ọ̀kan pàtàkì nínú tó máa jẹ́ number one lórí èrò wa, nínú ìṣe wa, nínú ìgbésẹ̀ wa, lórí determination wa. Tí Nàìjíríà bá fẹ́ great, tá a fẹ́ rí légbé, tá a fẹ́ rọ̀dẹ̀ sùn, tá a fẹ́ ríbi dé sí, tá a fẹ́ jẹun pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, tá a fẹ́ sùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, tá a fẹ́ gbégbé ayé àlàáfíà, táwa náà fẹ́ jẹ díẹ̀ nínú ọrọ̀ ayé ká tó kù láyé, a ní láti ṣe àmúlò ọ̀nà tọ́jú òtítọ́, ọ̀nà tọ́jú ojú ọ̀nà gan, kì í ṣe láti máa parabolate. By believing everything is miracle, everything is prayer, ó affect wa very, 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 very well. It really affected us in a big time. Ó wá dà wá sí big mess. Now, kò sábà sí nǹkan tí ò ṣeé ṣe, kò sí nǹkan tí ò ṣeé ṣe, kò sí kò ṣeé ṣe lọ́dọ̀ Ọlọ́run, kò sí nǹkan tí ò sọ́nà àbáyọ fún. Ohunkóhun téèyàn bá wọ ọ̀nà àbáyọ fún, èèyàn máa ń rìn. Téèyàn bá wá rí ọ̀nà àbáyọ, báwo ló ṣe lè implement ẹ̀? Báwo ló ṣe lè ṣàmúlò ẹ̀? Kí ni problem Africans, especially Nigeria? Why are we swimming in poverty? Length and breadth Nigeria, ìṣẹ́ àtòsí ló kún bẹ́ẹ̀. Nílẹ̀ Yorùbá, ìṣẹ́ ń bẹ ńbẹ̀. Nílẹ̀ Yíbò, ìṣẹ́ ń bẹ ńbẹ̀. Nílẹ̀ Haúsá, ìṣẹ́ ń bẹ ńbẹ̀. Láàrin Fúlàní, ìṣẹ́ ń bẹ ńbẹ̀. Niger Delta, poverty pọ̀ ńbẹ̀. Ọ̀nà wo la fẹ́ fi jáde kúrò nínú poverty? Ọ̀tẹ̀ àti propaganda la tó ń bá káàkiri lójoojúmọ́ ayé wa. Ìkórìíra ọkàn wa wá affect ìgbésí ayé wa. You hate this, I hate that, we hate those. Àwa ń kórìíra ara wa. Ẹni tá a bá fẹ́ràn la fẹ́ràn, ẹni tá a bá nífẹ̀ẹ́ ti wọ́gà o. Ẹni tá a bá fẹ́ràn á gbèjà ẹ̀, ẹni tá a bá fẹ́ràn á jọ mọ̀ sí tánà díẹ̀. At the end of the day, a padà kúrò lójú kan, a wà a stand still bí adágún omi. Ibo wá làwọn nǹkan lè gbé wa dé? Kí lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ fún wa ń ní pé káràrò padà sẹ́yìn. Ńbo lẹ́rù orílẹ̀-èdè yìí ti wọ́? Ńbo lẹ́rù ìran Yorùbá ti wọ́? We can start the development from Yorùbá land. Ẹni Yorùbá gbọ́n, ẹni Yorùbá nímọ̀, ẹni Yorùbá lóye, ẹni Yorùbá kàwé, ẹni Yorùbá lajú, kí là ń lo ọ̀làjú wa fún? Ìmọ̀ tá a ní, kí la fi ń ṣe? Òye tá a ní, kí la fi ń ṣe? Ìwé tá a kà, kí ni ìwúlò rẹ̀ láàrin wa? Ìwé tá a kà, ọ̀nà tó fi gbà wúlò lọ́dọ̀ wa ni pé a fi ń against ara wa. Ẹ̀ ń bá ti gbóyìnbó dáadáa, ó ti tán, ó lè ta ọmọ ìyá ẹ̀ sóko ẹrú. At the end of the day, Orílẹ̀-èdè Yorùbá tá a ti mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ọmọlúàbí, àwa sọ̀wọ́ ọmọlúàbí nù. Wọ́n ń gérí, wọ́n ń gápá, wọ́n ń gẹ́sẹ̀, wọ́n ń yọ nǹkan ọmọbìnrin lọ nílẹ̀ Yorùbá. Wọ́n interview ọ̀gbẹ́ni kan lákùrẹ́, ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ àtijọ́, very beautiful woman. Now, ntọ́lọ́run fi ran woman yẹn lọ́wọ́ ni pé ó ń lọ, ó dágbére fáwọn ọmọ ẹ̀. Wow, báwo ni òkú rẹ̀ ò bá ṣe di òkú sàrà ká ní ó dágbére? Unfortunately, ìgbà tọ́mọ fi máa débẹ̀, òkú màmá ẹ̀ ló bá ń lẹ̀. Wọ́n ti la ikùn ẹ̀, wọ́n ti yọ̀ fún kó ń bẹ̀, wọ́n ti gé ojú ara ẹ̀ kó ń bẹ̀. Fídíò yẹn ò ṣeé lò lórí social media, wọ́n yọ dànù, wọ́n lè block, wọ́n lè suspend èèyàn. Ǹbá ní kí n mú wá láríkọ́gbọ́n. Kí ló ṣẹlẹ̀? Ó ní woman yìí máa ń béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ òun. Ọ̀rọ̀ lọ́ba ọ̀rọ̀ kan kó sí mi lẹ́nu náà ni. Ó ní woman yìí máa ń bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ òun, àwọn ti fẹ́ra àwọn rí. Bọ̀bọ́ yìí mú woman yẹn lọ sí family house wọn, ó ní kó jẹ́ káwọn pàdé family house. Bàbá àtìyá tiẹ̀ ń kọ́, ó ní wọ́n ti lọ síbi iṣẹ́ ní family house. Ó fún lẹ́lẹ́rìn dòdò mu, ó fi májèlé sínú ẹ̀. Ìyẹn mu májèlé, kò ìkú tán, ó da omi gbígbóná sí lára. Nínú ayé tá a wà ní ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni o. Ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣe kíni tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni. Wọ́n ti lù ú, ojú ti wú, ọ̀pá ọmọbẹ ó wá ní ẹ̀rù ń bà ẹ́ lọ́jẹ́ kó o dá mi gbóná lé. Àwọn ọlọ́pàá wá ń béèrè lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìrírí tiẹ̀, bí èèyàn bá dákú, omi gbóná náà máa ń dà lé lórí. Onípayà náà ló mú un, ẹ̀rù lọ́ba òun, òun ò mọ nǹkan tó ń fẹ́ ṣe mọ́. Ọ̀dà ẹ̀rù lọ́bọ̀ tó fi dami gbígbóná lé lórí lára. Kí ló wá bà ọ́ tó fi mú ọ̀bẹ tó fi lakùn, tó jẹ́ pé kídè, tó jẹ́ pé ìfun nìkan lórí yọ, ojú ara ẹ̀ lórí yọ? Ṣé bẹ̀rù náà ni? Bó lọ́wọ́ ṣe bá ìkànnì àwọn ọmọ woman yẹn, ó ti retí màmá wọn, kò rí, ó pe nọ́mbà ẹ̀, kò lọ, lọ́wọ́ àtọ́pa ìwá síbẹ̀ because wọ́n ti mọ ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìtọ́lọ́ ń fi kó woman yẹn yọ òní wípé ó dágbére ńlé, kò kúkú sí lọ́ọ̀dẹ ọkọ. According to bọ̀bọ́ yẹn dẹ̀ ní almost every time ló máa ń pè tó bá ti ní ìdìrànlọ́wọ́ owó. So ó ti pè ń lánàá, that is àná ọjọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, pé òun ní ìdìrànlọ́wọ́ òun, òun wá sọ pé kó wá bá òun níjọ́ kejì. Kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé àìlè ṣiṣẹ́ ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn di apààyàn. Gbogbo adẹ̀ la ní Bíbélì, la ní Quran, gbogbo wa là ń gbọ́ wàásù lójoojúmọ́, là ń gbọ́ wàásù lójoojúmọ́. Gbogbo wa la gbọ́ wípé ìpànìyàn ò dáa, ṣùgbọ́n ẹni tẹ́bí bá pa jù, ẹni tí ìṣẹ́ bá ṣẹ́ jù, kò sábà sí nǹkan tí ò ní lè ṣe. Tèmi tí ń tòótọ́ ti parí lẹ́tà. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní ìdí prayer o. We have had enough prayers. Tó bá jẹ́ àdúrà gbígbà ni, àti ìwọ̀nba àdúrà èèyàn máa ń gbàdúrà dé stage kan tí ó sọ wípé tó àdúrà ti tó. A ti gba enough àdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà, a ti fogun òtàjẹ̀ sílẹ̀ bú. The same thing náà ni ó padà ń kọ́ ni, sorry. So.
Láti jókòó individually, láì wo tìjọba, láì wo sí tí gọ́fìmẹ̀ntì ń ṣe, láì wo nonsense táwọn Senate, àwọn House of Rep tán ń ṣe, láì dúró de rádaràda táwọn gómìnà wa ń ṣe individually. Even if we cannot build this nation, we can always build ourselves. You build yourself, let me build myself. Kọ́rẹ́ mi bí kò build ara ẹ̀, kẹ́ńtọ́ wà bí build ara ẹ̀. Let's discover some things that can raise us as a person, as a citizen, n tó lè mú gbé ayé wa better. Ó kí a ti gbàdúrà dé stage kan, ẹ jẹ́ ká drop àdúrà náà, ẹ jẹ́ ká fi iṣẹ́ join àdúrà wa pé ó kí a ti gbàdúrà sẹ́yìn o, àdúrà yẹn fẹ́ wá ṣe, báwo ni yóò ṣe ṣe? Tá a bá ṣiṣẹ́, kò ní ṣe. Ọgbọ́n Yorùbá ní, Yorùbá ní oògùn kì í gbénú àdó jẹ́. Wọ́n sọ oògùn fún ọ, ọ wà nínú àdó. Wọ́n wá ní oògùn yìí o, ọ̀wọ̀ ni o, ọ dà á sínú àtẹ́lẹwọ́ báyìí, ọ wà ka ọ̀sá sí i, ọ̀sá méjì, àtúyàgbá àtúyàgbá, rìnyàgbá rìnyàgbá, ìrẹsì ògbébì kan adéafá tirúsẹ níjọ́ tí ń sawó lọ sí òde òkò, àyàmọ̀ bóbìnrin ọ̀tá sọ̀rọ̀ láàárọ̀ ọ̀run kọ̀sà ìrómi, àyàmọ̀ gbígbá kò rí ọjà láàárọ̀ ọ̀run kọ̀sà ìrómi, pọ̀kọ́ kò ní ìdí, ó ń fìyà jòkó. Ọ wàá da ebu ẹ sọ́wọ́, ọ wá mú àdó yẹn dání. Ṣébi tó ti mú dání ni yóò ti ṣiṣẹ́? Sádò gangan lọ́fẹ́ iṣẹ́ ni àbí ẹ̀bù tí ń bẹ nínú ẹ̀? Tí kì í bá ṣe bá practice àwọn nǹkan kan, a lè bọ́ kúrò nínú ìṣẹ́ àtòsí tó mú wá lómi yìí. Iṣẹ́ la fi lé ìṣẹ́ jìnnà. Now, a wá fẹ́ sọ̀rọ̀ nípa Malaysia because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti parọ́ gan. Wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà ní Malaysia ti mú ẹyìn lọ tí wọ́n fi ṣiṣẹ́ àgbẹ̀. Kò rí bẹ́ẹ̀. Malaysia ti bẹ̀rẹ̀ iṣẹ́ epo wọn as far back as 1911 ni wọ́n ti ní factory fún iṣẹ́ epo pupa wọn. Àwa ò tí ì ní as far back as then. Epo táwa ń ṣe ń gbà yẹn, epo tá a fẹ́ jẹ nínú ilé ni, ilé tá a fẹ́ tà fara àdúgbò ní, kí ṣe ilé tá a lè export, because as at then, and inú aginjù ni wọ́n ti ń rí ọ̀pẹ, kò sẹ́ni tí ń gbìn. Adélé ayé bá ọ̀pẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ eléyìí tó wà nínú oko àwọn baba ńlá baba ńlá baba wa, ó lálẹ́ wù síbẹ̀ ni wọ́n bá ń bẹ̀ ni, kì í ṣe pàmò gangan gbìn, because wọ́n gbà wípé igi ọ̀pẹ ọmọ ń pa irúgbìn tẹ́ bá gbìn sẹ́gbẹ̀ẹ́. Ṣe mọ̀ pé ó máa ń ní ẹ̀kàn tó pọ̀ ní Yorùbá fi máa sọ wípé afẹ́ ajẹmọ́fẹ́ ayó tí fúnni lóko òdí ọ̀pẹ ro. Àkọ́kọ́ ó ní pé ibi tí ọ̀pẹ bá ti pọ̀, òòrùn ò ní délẹ̀, irúgbìn tó òòrùn ọ̀bá ràn sí kò ní dàgbà dáadáa. So as far back as then, Malaysia ti mú níṣẹ́ ní tiwọn, àwa ò mú níṣẹ́. Àwa ń gbé èyí tá a fẹ́ jẹ nìkan ni. Ṣùgbọ́n lọ́dún 1970, wọ́n exchange materials, that means wọ́n exchange seed. I mean, bóyá eléyìí ò so dáadáa lọ́dọ̀ wọn, eléyìí ò fún wọn lépo dáadáa lọ́dọ̀ wọn. Sọmọ póríṣiríṣi ẹ̀yìn ọ̀pẹ ló wà. Àwọn ẹ̀yìn ọ̀pẹ kan ń bẹ tó jẹ́ pé lára èkùrọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ lẹ́yìn tí ń bẹ ń bẹ. Àwọn ẹ̀yìn ọ̀pẹ kan ń bẹ tó jẹ́ pé èkùrọ́ tíntínní ni máa ń wà láàrin ẹ̀, tó bá di eyín mọ́, eyín ẹ̀ máa wọnú ẹ̀yìn yẹn lọ ni. Wọ́n lépo lára jura wọn lọ. So specie ni wọ́n wá wá sí Nàìjíríà, wọ́n jọ wọ́n wá sí Nàìjíríà, right? Ok, ẹ jẹ́ káwa náà lọ dán ọ̀pẹ yín wò. Kì í ṣe wípé àwa la fún ọ lọ́pẹ, wọ́n ti ń gbin ọ̀pẹ wọn sẹ́yìn sẹ́yìn, but wọ́n mú specie lọ láti bí, wọ́n máa another specie lọ láti bí, and they drop their own too. So Exchange materials ni, kì í ṣe pé bóyá torí pé wọ́n mú lọ́dọ̀ wa, but láti ìgbà yẹn làwọn ti develop. Àwa ò develop, àkó lójú kan. Yeah, 1939 ní Nàìjíríà náà ti gbé research kalẹ̀ láti mọ̀ discover many things à nípa ọ̀pẹ, nípa epo pupa, but wọn ò utilize ẹ̀, wọn ò kàrámẹ̀, wọn ò rí gẹ́gẹ́ bí iṣẹ́. Epo rọ̀bì yẹn nìkan ló kó sí wọn lọ́pọlọ. So immediately after the civil war, lẹ́yìn ogun Biafra, ní Malaysia wá wá yẹn. Ó ní Malaysia wá ni wọ́n exchange materials ní padà sọ́dọ̀ wọn. Now, báwo ni Nàìjíríà ṣe fẹ́ lé Malaysia bá lórí ọ̀rọ̀ epo pupa? Oko èwo, ọ̀pẹ èwo ló jẹ́ ti government ní Nàìjíríà as today tó jẹ́ ti federal government? Èwo ló jẹ́ ti state government? Sẹ́ni tí ó bá gbìn máa ń kórè ni. And let me burst your brain. Malaysia ya 6 million hectares of land sọ́tọ̀ fún ọ̀pẹ. Àpapọ̀ ilé tí Nàìjíríà ní jẹ́ 600,000 hectares of land. Wo bó ṣe jìnnà síra wọn tó. Owó tí wọ́n rí níbi epo pupa lónìí ní Malaysia kò ń sowó kékeré. Àwọn ni the second largest exporting nation immediately after Indonesia. Nàìjíríà wà ní 26, number 26. Ghana gan síwájú wa, Benin síwájú wa, Saudi Arabia síwájú wa. Saudi Arabia wà number 21. So báwo la ṣe fẹ́ ga gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? You tell me. Number one, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún ọ, epo pupa ó wà nínú nǹkan tó yẹ kí Nàìjíríà fi boost economy wọn immediately after the abolishment of slave trade, because epo pupa ni main and major export product immediately after the slave trade. Now, yes, mo ní epo pupa ó ní main and major export product. Now, orílẹ̀-èdè Malaysia, nínú palm oil exporter káàkiri àgbáyé, Indonesia ní number one with 28,000 metric tons. Malaysia ló tẹ̀lé with 16,000 metric tons. Ghana wà ní number 18 with 120 metric ton. Saudi Arabia number 21 with 30 metric ton. Nigeria wà ní number 26 with 18 metric tons. You now see the difference. Look at 18 to 16,000, just 18 to 16,000, 18 to 28,000, 18 to 120 tó jẹ́ ti Ghana. A máa máa wá sọ̀tàn tí ò nídìí, àwọn ìtàn tí ò dùn lẹ́nu, àwọn ìtàn wèrè, àwọn ìtàn tí ò mọ́pọlọ dání, ń pé Nàìjíríà ní Malaysia ti mú ẹyin ọ̀pẹ lọ o, àwọn ni wọ́n ti great nídìí ẹ̀yẹn o. Wọ́n great torí pé wọ́n mean ẹ̀ gẹ́gẹ́ bí business. Àríyàwó kọ̀yálé ní Nàìjíríà. Immediately tí wọ́n ti discover crude oil ni wọ́n ti drop other resources yàtọ̀ sílẹ̀ tí wọ́n mọ̀ pé ó lè mówó kìsí wá. That is, À ń sọ̀rọ̀ nípa èmi ní gold, èmi ní kinní kan, but àwọn eléyìí, wọ́n máa mú cool money wá. Lára nǹkan tí Malaysia ń ṣe, wọ́n gbé, wọ́n ní forestry, wọ́n gbé rọ́bà, then wọ́n gbé rice. Oríṣiríṣi nǹkan ni wọ́n ń gbìn lọ́dọ̀ wọn. Lẹ́yìn ẹ̀, wọ́n ń ṣe fishing. Oríṣiríṣi ọ̀nà ní Nàìjíríà ti lè generate owó, but we don't have that brain. We only have brain of stealing, brain of getting quick money, not brain of working. How can we be great as a nation when we don't work, when we all like free things? Kásá máa fún wa, kásá máa rí jí, kásá máa rí mú, kásá máa rí bù níbì kan láì ṣiṣẹ́ fún ní tí gbogbo wa ń fẹ́ nìyẹn. We can never be great like that. Ní Senate, owó ni wọ́n ń pín, and until tá a bá scrap Senate, tá a scrap House of Representatives, tàbí tá a scrap kan fún kan, either we leave the Senate, scrap the House of Representatives, because àwọn lọ́pọ̀ jù, 360. Kí ni wọ́n ń ṣe? 109 senators, kí ni wọ́n ń ṣe? Wọ́n ń pínwó láàrin ara wọn: wardrobe allowance, bulletproof cars allowance. Gbogbo ìṣẹ́ ń ṣẹ́ wa, ebi ń pa wá. Nǹkan táwọn aṣòfin tí wá lè pín ní owó entertainment, owó enjoyment. Godswill Akpabio yẹn ti ẹ̀gọ́ gan. Àwọn South South ò dẹ̀ ní sọ̀rọ̀ nísìn, àwọn ọmọ Yíbò yẹn náà ò ní sọ̀rọ̀ nísìn. Tinubu ló dáràn lọ wọn, torí pé candidate wọn wọlé, wọ́n fẹ́ kọ́run ọ̀ya lulẹ̀ báyìí. Instead tó fi yẹ kí kálukú move on, ká gbà wípé ókè, ó ti wọlé, ó ti wọlé náà nìyẹn. Ó ti tí tribunal bá tiẹ̀ yọ ẹjẹ́, ó dàsìkò tribunal, ẹjẹ́ àkọ́kọ́ fèsì síwájú náà. Nigeria can never be great like this if we continue roaming about. Tá a kàn ń pòyì lójú kan bí adágodò. We love complain, and you don't complain about problem, you just need to find solution to any problem. How will you be complaining and you think the problem will be solved? No, never. Seek for the solution, look for the solution, find the solution and apply it. Ọ̀nà àbáyọ sí ebi pípa ni ní ká sọ̀gbìn, ká ṣàgbẹ̀. We are all waiting for rice, for imported rice. We are all waiting for pepper from the north, waiting for àlùbọ́sà, waiting for yam from the north. Wọ́n ní iṣu Àbújá ni, iṣu Nasarawa ni, èwo ló wá fẹ́ jẹ́ iṣu Yorùbá ń bẹ̀? Ńbo ni iṣu tiwa wà? A ò kí ń raṣu tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àti dẹ́ntì ń raṣu nísìn. Bẹ́ẹ̀ yẹn ò lè gbèsù títà, ń gbèsù jíjẹ. Tá a bá lóko wájú ńgbà yẹn, a máa ń lóko etílé. Oko wájú là ń gbé kòkó sí, là ń gbé obì sí, là ti ń kọ̀pẹ́. Oko etílé là ń gbé nǹkan jíjẹ sí, because tá a bá wà nílé, àkínró oúnjẹ. Tá a bá wà lóko, àkínró oúnjẹ. Ó sì wá jẹ́ nísìn tí gbogbo oúnjẹ wa tá a fẹ́ jẹ wá depend lórí àwọn ará òkè ọya. What of tán bá stop tán láwọn òkú wa mọ́, kí ló máa jẹ́ fate wa? What will be our fate now? As I said, mo ní ká mú Singapore náà gẹ́gẹ́ bí case study torí time wa. Now, kí ni ó ṣẹlẹ̀ ní Singapore? President kan ló wọlé bí Bọ́lá Ahmed Tinubu ṣe wọlé, brother mi. Yes sir, most of our farmland, we have sold them to mega churches and developers. You are very very correct, sir. Ilẹ̀ tó yẹ ká fi sọ̀gbìn, ká fi dáko, àti time bulk fáwọn tó fẹ́ sí estate, tó fẹ́ kọ́ estate. Majority wọn wá kọ́ estate kalẹ̀, wọn wá rí èèyàn rà, wọn rí èèyàn gbà, wọn rí èèyàn rà lẹ́bẹ̀, torí pé àwọn èèyàn ò lè afford it. That is number one. Secondly, àwọn èèyàn ò lè kúrò ní comfort zone wọn láti lọ ra lé sí ibi tí ò ń ṣe comfort zone wọn.
Yàtọ̀ sáwọn ilé ilẹ̀ tó wà láàrin ìlú tó wà accessible. Now, kí ló ṣẹlẹ̀ ní Singapore? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, Nàìjíríà nìkan nírú ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ sí? What is our problem? Why do we hate ourselves? You can never hate Tinubu, you hate yourself. Because today, whenever they want to address him, they address him as the president of the Federal Republic of Nigeria, whether you like him or not, whether you like it or not. There is nothing you can do to change it. There is nothing me can do to change it. Why can't we embrace peace? Let's give him our support. Tá bá wá support ẹ̀ dé stage kan tí ó bá wá rí ṣe, then a máa wá lẹ́nu ọ̀rọ̀ npèrè lẹ́yìn ìgbà tá a wá tẹ̀lé náà ńkọ́, kí wàá la wá rí mú bọ̀ ńbẹ̀. We can surely say that. Like mo gbọ́ táwọn ń dìbò àbí nǹkan sọ pé, sorry o, ẹ má bínú o. Wọ́n ní five ministerial slots to South East unfair and unjust. Ohanaeze lọ sọ bẹ́ẹ̀ fún Tinubu. Ṣe rí i pé wọn ò gbádùn? But 1 or 2% vote ó wà fair, ó wà just, àbí? You guys don't vote for this man. Lóòótọ́, president gbogbo ayé ni. Ìpínlẹ̀ mélòó ló wà ní East? Márùn ni. Mínísítà mélòó lè wá fẹ́ ní? Ibo lẹ fẹ́ àdá àwọn tó kù sí? Ibo náà fẹ́ represent? Because ingrate ní gbogbo wa, hypocrite sì ni wa. A mọ nǹkan tó tọ́, we will never do it. We always know the right thing, but we won't go there. A mọ answer sí questions kọ̀ọ̀kan, but a ní fẹ́ accept pé bó ṣe yẹ kó rí nìyẹn. Àwa gángan mọ̀ pé kò yẹ kó rí jù bẹ́ẹ̀ lọ o. Àwa gángan mọ̀ pé bó ṣe yẹ kó rí nìyẹn o, but a ní fẹ́ gbà bẹ́ẹ̀. So now, kí ni Singapore ṣe? Mo ní president kan ló wọlé, orúkọ rẹ̀ a máa jẹ́ Lee Kuan Yew. Máa yìí ló turn life Singapore, ló turn it around, and he spent 31 good years lórí àlééfà. No president can change Nigeria within 4 years. No president, under no circumstances. Tí n bá sọ bí àwọn èèyàn kan sọ pé ẹ sọ wá fẹ́ kí Tinubu ó lo kó lo 10 years ńbẹ́ ni, sọ fẹ́ kó lo 20 years ńbẹ́. That is not what I'm telling you. Ohun tí mo ń gbìyànjú àti sọ fún ọ ni wípé kò sẹ́ni tí yí orílẹ̀-èdè padà, especially orílẹ̀-èdè tó ti dẹnu kọlẹ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó ti bàjẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, tó máa wá fún ní turn around immediately. Kò sí president yẹn. So Lee Kuan Yew ó di ààrẹ ní June 5, 1959. Ó kù ń bẹ̀ ní 28 November 1990, and they call his period dynamic period for transformation of Singapore, one of the Asia's most stable and prosperous country. 100% truth. Kí ni àwọn ìgbésẹ̀ tó gbé? Lára ìgbésẹ̀ tó gbé ní Nàìjíríà ń gbé lọ́wọ́ yìí, ní Bọ́lá Tinubu ń gbé lọ́wọ́ yìí, tí kálukú wa ń hán yín síta, tá a bẹ̀rẹ̀ sí ní tutọ́ sókè fojú gbà á, tá a wá ń bínú sí i bí ẹni wípé ọmọ ọmọ ń fìyà jẹ wá ni.
Steps tó yẹ káwọn predecessor ẹ̀ ó gbé tí wọn ò gbé ń lòún gbé. Now, lára àwọn ìgbésẹ̀ tó gbé, research fi hàn, ó gbàjọba ní 1959. Kó tó gbàjọba ní 1959, during 1950 and 1960, oríṣiríṣi igbe làwọn mẹ̀kúnnù ló ń ké lórí làwọn gbogbo Singapore. Protest, rallies, riot, ariwo, wàhálà, ìjà, ìjẹgbọ̀n ló ń lọ ní gbogbo Singapore, torí pé ìgbé ayé nira fún wọn bó ṣe nira lónìí ní Nàìjíríà. Gbogbo ọgbọ́n tí wọ́n mọ̀ ni wọ́n ta, wọn ò rójútu ẹ̀ kí Lee Kuan Yew kó tó dé. So nígbà tó dé, kí làwọn ìgbésẹ̀ tó gbé? Lee government diligently enforced internal security laws. Ó kọ́kọ́ lé àwọn ológun British, ó kọ́kọ́ lé wọn sẹ́yìn, ó kọ́kọ́ lé wọn, ẹ sún sẹ́yìn, ẹ kúrò nínú country wa. Ó wá create àwọn national forces. Then he took some difficult actions, difficult actions. Later máa padà sọ̀rọ̀ nípa India, báwo ni India ṣe ní turn around. A yọ subsidy kúrò, difficult action ni. It won't be easy. Ẹ ń bá sọ fún ọ pé ó máa easy, ń parọ́ fún ẹni. Kó tó dùn, kó tó rosy, àkọ́kọ́ difficult. Lára àwọn ìgbésẹ̀ tí Lee Kuan Yew tó gbéǹgbà yẹn nìyẹn. He took difficult actions. That is number one. Creation of system where hard work reaped rewards. Ǹjọ́ tẹ́tí ẹ̀ lẹ̀ dáadáa? Ó create system nbi tó jẹ́ pé kò sí kò jẹ́ Nigeria Enterprises ni. If you don't work, you don't eat. But tán bá ń sọ̀rọ̀ nípa Singapore lénìí, ìwọ náà máa lẹ́nu láti máa sọ wípé ṣe bẹ́ẹ̀ nìkan ló change history Singapore tí wọ́n fi ń pè ní the most stable government. So ilé tí àwa fi ń lọ sí church tá a fi believe pé miracle là ń fẹ́ yẹn, tí gbogbo ọmọ fi di èrò lé kéwú tán, táwa ń pé kékeré ní ìmọ̀lẹ́ ni mùsùlùmí tí kọ́ mẹ́ ẹ̀ lẹ́sìn. Ó dáa láti kọ́ ọmọ èèyàn lẹ́sìn, kò dáa láti pe ẹ̀sìn níṣẹ́ fọ́mọ èèyàn. That's part of my point. Àwọn ò gbé Bíbélì lọ́mọ wọn lọ́wọ́, wọn ò gbé Quran lọ́mọ wọn lọ́wọ́, wọn ò gbé kọ́ ìdáàtì lọ́mọ wọn lọ́wọ́. Ẹni tí ò ṣiṣẹ́ kò ní jẹun, kálukú múṣẹ́ ní ọ̀kúnkúndùn. Then now, kí ló tún wá ṣe lára n tó ń yọ orílẹ̀-èdè yìí lẹ́nu lónìí? Lee Kuan Yew, ó ṣẹlẹ̀ sóun náà nígbà yẹn. Àsìn Fúlàní yanjú Haúsá, Haúsá yanjú Fúlàní, Fúlàní yanjú Yíbò, Yíbò àti Yorùbá ń bára wọn jà, ethnic problems. Ó wà ní Singapore tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni Lee Kuan Yew, kí ló ṣe láti mú gbé ayé rọrùn fáwọn olùgbé Singapore, fáwọn ọmọ Singapore? Ó mú àwọn èèyàn from different ethnic nationalities and culture, ọ̀pọ̀ àwọn pọ̀. That is, nínú ilé kan, tẹ́ bá ti rí Niger Delta, ẹ gbọ́dọ̀ rí Yíbò ńbẹ̀, ẹ gbọ́dọ̀ rí Yorùbá ńbẹ̀, ẹ gbọ́dọ̀ rí Haúsá ńbẹ̀, ẹ gbọ́dọ̀ rí Fúlàní ńbẹ̀, ẹ gbọ́dọ̀ rí Tífì ńbẹ̀, ẹ gbọ́dọ̀ rí Gbìrà ńbẹ̀, in same house tí wọ́n jọ ń gbé. Báwo ni wọn ò sí ní Fẹ́ràn ara wọn. Bí wọ́n ṣe ṣe gbogbo ilé nìyẹn, bọ́n ṣe ṣe almost gbogbo ilé nìyẹn ní Singapore. Ó mú wọn papọ̀ sójú kan, ó pa wọ́n pọ̀ sójú kan, kò differentiate wọn, because níbikíbi tí ẹ̀yà kan bá ti sodo sí, tí wọ́n sùjọ sí, ètekéte àtìmọ̀kímọ̀ máa máa ṣẹlẹ̀ ńbẹ̀. N ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Tẹ́ bá ti jẹ́ káwúsá kóra wọn jọ bì kan tẹ́ pè ń sábó, wọ́n máa defend sábó yẹn bíi territory wọn lẹ́ni ìlú tán bá wà. Tẹ́ bá ti jẹ́ kọ́ ọmọ yíbo rira jọ síbì kan, wọ́n máa plan kù lẹ́yìn yín. Bẹ́ẹ̀ bá ti jẹ́ kí Yorùbá ó fara, Yorùbá ò tiẹ̀ ní wàhálà ń tiwọn, because Yorùbá ò fẹ́ràn ara wọn àti kóra wọn jọ nira ń tiwọn. Yes, Yorùbá ò fẹ́ràn ara wọn. Ìwé àmọ̀jú dẹ̀ ń da Yorùbá láàmú. Bọ́ bá pè wọ́n pé ẹja wá, wọn pé, "No, I'm not part to that. Please don't call me o, mi ò ní interest o." Ro nonsense o nìyẹn. Kí ló kàn mí pẹ̀lú wọ́n ṣe tí wọ́n ní náà, èmi náà dẹ̀ ṣe tèmi náà. Bá sáà ti disturb mi pé kí n má jẹun, what nonsense. Yorùbá will never join such. Ilẹ̀ fi ń sunkún, Yíbo ti fẹ́ gbalẹ̀ wa o. Díẹ̀ ló gbọ́n fẹ́ gbé kó wọ́n lọ́wọ́ tán, ẹkún wa ìbá papọ̀ jù. Ńlá àwọn ẹ̀yà kan fi ń jẹ gàba lórí àwọn ẹ̀yà kan lókè ọya. Wọ́n ń claim àwọn ìlú kan. Tán bá ti kógun wọbẹ̀, wọ́n bá ti yin bọ́ǹbù ńbẹ̀, ti yún nǹkan kan ńbẹ̀, wọ́n kógun wọbẹ̀, wọ́n àjà kibẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́, àwọn onísùnmọ̀mí. Now, lẹ́yìn ẹ̀, now four languages àbí five, yes, ni wọ́n ń sọ náà rí gẹ́gẹ́ bí general language. English, no, four languages: English, Chinese, Malay àti Tamil. Kí mo pè Tamil? Tamil. Èdè mẹ́rin tí wọ́n ń sọ nìyẹn. Lílé tó túmọ̀ sí wípé a máa méde Fúlàní gẹ́gẹ́ bí general language. Haúsá lè sọ àbí Yorùbá lè sọ Fúlàní dáadáa, Fúlàní lè sọ Yorùbá dojúdojú, Yíbò lè sọ Haúsá, Haúsá lè sọ Yorùbá dáadáa. Kò ní síyànjẹ́ ń bẹ̀. Kì í ṣe pé gba tí Yíbò méjì lásán bá ríra wọn tán bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àní gbọ́ nǹkan tán sọ mọ́. Láàmú àfọkàn sí pé àmọ́ bóyá màmí mi ló ń bú yẹn o, bóyá daddy mi ló ń bú yẹn o. Ńgbà tá Haúsá àti Haúsá bá ríra wọn tán bá sọ̀rọ̀, làá kàn máa wẹnu lásán. Kò sí yẹn ní Singapore, because orílẹ̀-èdè tí ethnic problem bá ti wà kò kí ń lọ síwájú láéláé. Ẹ̀yà ilé ọ̀gbà tẹ́lẹ̀, ẹ̀yà ilé ọ̀láìkẹ́lẹ̀, ẹ̀yà ilé ọ̀sọ̀pọ̀tì ilé, ẹ̀yà ilé ìṣetánàdé ilé, ẹ̀yà ilé ìkórìíra ilé àlégá. Ìyẹn ń bẹ ní Nàìjíríà. Báwo la ṣe fẹ́ settle ẹ̀? Báwo la ṣe fẹ́ change ẹ̀? We need very strict policy. Bí Tinubu bá tún take policy kan nísìnyí, tó bá tún take another step, wọ́n fẹ́ pa wá ní o. Tí n bá rà àwọn èèyàn tán bá àtẹni tó dàgbà, tẹni tí ò dàgbà tán bá ń sọ̀rọ̀ Tinubu, àwòbí láì kí ló ń sàwọn èèyàn ìsá fẹ́ kí máa yóò perform magic ni. Kí náà fẹ́ kó ṣe? Sọ́sọ fún ẹ pé òun ní Jésù ní àbó lànàbì tó padà wá. Orílẹ̀-èdè tí ẹlẹ́yàmẹ̀yà bá ti wà kò lè lọ wájú. Àwọn kan máa gbé sókè, àwọn kan máa fà wálẹ̀ ni. Lónìí, Yíbò support nǹkan kan tá à ń ṣe. Take it or you leave it. Igbo support kínni? Wọ́n support gọ́ọ̀mẹ̀ntì ń bẹ lóde rárá rárá. They don't have interest in it. Èròǹgbà wọn, èròǹgbà ọkàn wọn, belief wọn ni wípé tribunal máa dànù, wọ́n máa gbé fún ọ̀rẹ́ wọn àbọ̀mọ̀ ìyá wọn, ẹni tí ò lè jẹ president Nàìjíríà láéláé táyé ò fi parẹ́. Ẹ lè má gbà mí gbọ́ o, Peter Obi ò lè jẹ president Nàìjíríà láéláé because kò ní criteria. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Báwo làwọn orílẹ̀-èdè àgbáyé ṣe develop ara wọn? Kí ló jẹ́ kí Yorùbá ó, kí ló jẹ́ kí Nàìjíríà ọmọ ọjọ́ rẹ̀ yìn? Kí làwọn ìgbésẹ̀ tá a lè gbé? N tá à ń yan nàná nìyẹn, nǹkan tá à ń analyse nìyẹn, nǹkan tá à ń reflect lé lórí nìyẹn. So now, Lee Kuan Yew, ó mọ̀ wípé ètò ẹ̀kọ́ ṣe pàtàkì. Ó lé different policy on education, bí ẹ̀kọ́ ṣe máa rọrùn fáwọn èèyàn, fáwọn ọmọ ní Singapore. Ẹ̀kọ́ jẹ́ priority ní Singapore, not like Nigeria, tó yẹ pé tẹ bá ní classroom márùn-ún, mẹ́rin gbọ́dọ̀ máa jò ń bẹ̀. Tó yẹ pé tẹ bá ní classroom mẹ́fà, mẹ́rin gbọ́dọ̀ máa ní window ń bẹ̀, débi pé tójò bá bẹ̀rẹ̀, kálukú yín ó di òpó Ọlọ́run mú ni. Ẹ mọ̀ bóyá atẹ́gùn máa gbé school yín. Ọ̀pọ̀lọpọ̀ school ní atẹ́gùn ti gbé páànù orí ẹ̀ tí wọn ò tí ì ṣe dì sí i. Wọ́n dẹ̀ ní governor, wọ́n dẹ̀ ní state member, wọ́n dẹ̀ ní house rep member, wọ́n dẹ̀ ní senate ní senatorial district wọn. Wọn ò ní ṣe. Wọ́n dẹ̀ ń pín ẹgbẹ̀lẹ́gbẹ̀ millions of naira, billions of naira ní House of Assembly àbí ní Senate, ní House of Representatives. Wọ́n enrich ara wọn torí pa àbẹ̀rẹ̀ account lọ́wọ́ wọn, because we don't hold them responsible. President nìkan la dojú kíní kọ. Ṣé Tinubu máa sọ pé ká má pín owó ní House of Assembly àbí ní House of ní Senate? Kàyí ṣé tán bá fẹ́ pínwó, wọ́n sọ fún pé owó kan ṣẹ́kù ńlẹ̀ o tá a fẹ́ pín láàrin ara wa o? Ṣé wọ́n sọ fún Tinubu? Because àwọn aṣòfin máa ń ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó lágbára láti yọ ààrẹ at any fucking period. And again, a ò sì ní fúnra lára ẹ̀ tó gbọ́dọ̀ dá dúró lórí ẹsẹ̀ rẹ̀ láì sí agbára president ń bẹ̀. Ó gbọ́dọ̀ lè function fúnra ẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n pè é, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Wọ́n gbọ́dọ̀ lè dá òfin ṣe fúnra lára wọn. So ọdọọdún ni wọ́n ń ya owó sọ́tọ̀ ní state, ní federal, ní Nàìjíríà lórí education. Bọ́ àárín nǹkan kan ẹ̀ẹ́dẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ wọn. Kí ló dé tẹ́ fẹ́ lu Bọ́lá Tinubu ní àmà lórí tẹ́ nígbàgbọ́ pò ní problem yín, òun kọ́ ni problem wa? Number three, attracting investment. Láti boost gross domestic product Malaysia, àwọn Japan àti Taiwan wọ́n invest heavily ní Malaysia. Nigeria kò attract investors o. Nbo lẹ fẹ́ invite investors? Nbo ni investors máa ti invest? How can they do that? Báwo náà fẹ́ achieve ẹ̀ pẹ̀lú pé wọ́n jiyàn gbé lónìí, wọ́n pààyàn kan sójú ọ̀nà lọ́la, ojú ọ̀nà ọ̀gán ọ̀dá, iná ò stable, àwọn Boko Haram kan ní o, àwọn kinní kan ní o. Investors máa wá wá tán gbọ́ngbọ́n jí Chinese mẹ́rin kan gbé o, wọ́n jí ọmọ Amẹ́ríkà méjì gbé o, wọ́n jí Japanese méjì gbé o, wọ́n gbé àwọn ọmọ India mẹ́ta o. No conducive environment for investors. How can your country be great ńgbà táwọn tó yẹ kó dáṣẹ́ sílẹ̀ ọ̀bá wá, tẹ́yìn gangan ọ̀dẹ̀ dáṣẹ́ sílẹ̀ fúnra yín? How, báwo lẹ ṣe fẹ́ ní enough jobs fáwọn graduates, fáwọn youth yín? Báwo ló yẹ fẹ́ wá miracle? Kí ló fẹ́ ṣẹlẹ̀? So Singapore attracts investors. Wọ́n troop in láti wá dá iléeṣẹ́ sílẹ̀ ní Singapore. Ìyẹn fún indigenes láàyè àtàǹfààní láti ṣiṣẹ́. Kò sẹ́ni tó láàkì iṣẹ́. Nàìjíríà ò rí yẹn ṣe o. Ẹ̀jẹ̀ ń ṣe pápápá. Another thing, standard of living. Báwo ló ṣe achieve standard of living? Now, Wọ́n ní ó lè sí standard of living àwọn èèyàn. Wọ́n kọ́lé, wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ wípé wọ́n ní access sí house loan. Then wọ́n wá ṣe kinní kan láti reduce overpopulation. Government ẹ̀ introduce family planning. Wọ́n introduce ẹ̀ Nàìjíríà náà, but we don't make use of it. Majority àwọn obìnrin tí wọ́n ń bímọ rẹpẹtẹ, ìtìjú ọ̀jẹ́ kan lè lọ sí family planning office, wọ́n fẹ́ ṣe family planning, bí ẹni pé ọjọ́ ọkú wọn fẹ́ lọ dá, bí ẹni pé wọ́n fẹ́ lọ jẹ májèlé ni, bí ẹni pé wọ́n fẹ́ lọ pọkọ wọn ni. Wọ́n ń yé lẹ̀ bí yẹndẹyẹndẹ, wọ́n ń yé lẹ̀ kọjá ntágbára wọn gbé láti bọ́, láti tọ́, láti rán léèwé. Ọmọ wa pọ̀ lábẹ́ bíríìjì káàkiri, ọmọ wa pọ̀ ní bus stop káàkiri, ọmọ wa pọ̀ ní gáràjì káàkiri tí wọ́n ń tọrọ owó, ọmọ kéékèèké. Bẹ́ẹ̀ wá ní gíláàsì lẹ̀ wọ́n máa ṣe báyìí. "Daddy, ẹ jọ̀ọ́ fún mi lówó. Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹun. Daddy, ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́, iná ò ní tánwó yín. Daddy, ẹ jọ̀ọ́, lọ́mọ pèsè fún yín. Daddy, ẹ jọ̀ọ́, ẹ̀ní jáàmù. Daddy, ẹ jọ̀ọ́, ẹ̀ní ṣàgbákò. Daddy, ẹ jọ̀ọ́, ẹ̀ní kélésù lọ́nà. Daddy, ẹ jọ̀ọ́, ibi ń pa mí nì." Ẹni tí yóò fún wọn fún wọn, ẹni tí ò ní fún wọn ò ní fún wọn. Kì í ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó fún wọn, kì í ṣẹ̀ṣẹ̀ fẹ́ tí ò fún wọn. Ẹni tó fún wọn lè wo pé wẹ́ẹ́, alihamudulilayi, kádúgbẹ́ tiwa ń bọ̀, ọmọ kan lélẹ̀ ẹ̀jẹ̀ àtàrà wọn yín lọ́hùn. Àwọn tí ò fún wọn wò pé ń bò ìyá àtàwọn eléyìí wà, kí lọ́jọ́ orí àwọn ọmọ yìí, ń bò ń bàbá wọn wà, sàn jábọ́ látọ̀run ni, àwọn òbí yín kọ́ kó náà jẹ̀bi. Questions tó béèrè ó yẹ kó béèrè. Ìyá àwọn ò kú o, bàbá àwọn ọ̀dẹ̀ sọnù, ṣùgbọ́n gba táwọ̀ kájúlù awọ́dẹ̀ kájúlù, àwọn òbí mi wọn ò ná ní àwọn ọmọ ni. Nígbà tí ò sí policy gidi, tí parent ò lè account, tí wọ́n wà accountable lórí ọmọ, kò jẹ́ kí wọ́n wà responsible, because kò sọ́lọ́pàá tí ó gbé wọn tán bá tọ́jú ọmọ. Sọmọ kan ló máa pe ọlọ́pàá ní London àbá Amẹ́ríkà nísìnyí pé mummy ò wọ́n fi bí pa wọn tán ní arrest yẹ tán ní arrest bàbẹ́ ń bolo ti fẹ́ lọ tọrọ owó lọ́dọ̀ ta ni. So now, ọ̀nà karùn-ún tí wọ́n gbà ò ní security. Wọ́n jẹ́ kí security Singapore kó standard, kó dúró dáadáa. Àwọn ìgbésẹ̀ márùn-ún tí President Lee Kuan Yew tó gbé nìyẹn tó fún Singapore ní turnaround. Bola Ahmed Tinubu have the same policy or similar policies tó lè mú Nàìjíríà great, but we need to give him time. Sorry, I am not defending him, but ẹ̀dá ò gbọ́dọ̀ mọ retí quick result on everything. A ní láti ní sùúrù fúnra wa. And again, president nìkan ò lè dá ṣe, akíkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀bá sálátìlẹ́yìn fún. Ijó àjùmọ̀jó ní gbayì, kíkọ́ ni ijó ànìkànjó kọ́ni lẹ́sẹ̀. Ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko, ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní yẹ̀nà, ọ̀pọ̀ ikán ní mọ́lé, ọ̀pọ̀ oyin ní sáfárà, ọ̀pọ̀ èrùn ní magìyàn. Eégún tó bá ní baba nígbẹ́jọ́ ní jìjàgboro. Problem tí mo ní ni problem Yorùbá. Ó yẹ ká rí Tinubu gẹ́gẹ́ bí ọmọ wa. Bára òde bá kọ́, bára àtá bá kọ́, ó yẹ káwa embrace ẹ̀, káwa support ẹ̀. Àwa gangan lọ̀tá ẹ̀. Tí Tinubu bá ti kó ń bẹ̀ yẹn la tó máa mọ̀ pa aṣọ nǹkan nù ńgbà tó jẹ́ pàní ní grace láti tún débẹ̀ mọ́. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí, ọ̀rọ̀ mi ò kí ń nítumọ̀ tí n bá ti sọ, ṣùgbọ́n later ojú yín máa padà já. Ẹ jẹ́ kó parí tẹ̀ náà, ẹ̀ kẹ́ ẹ má support ẹ̀, kó wá ṣe rábaràbà, kó má lè achieve tó yẹ kó achieve. Tó bá ti kó ń bẹ̀ kó tó kan Yorùbá, ojú yín máa rí and you will suffer for it.
Ẹ̀yà tó kù máa wá yẹn jẹ, wọ́n á wá béèrè lọ́wọ́ yín pé ńgbà tọmọ yín bẹ́ẹ̀ ń bẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ béèrè tẹ́ ń béèrè? Ńgbà tọmọ yín bẹ́ẹ̀ ń bẹ̀, síbẹ̀ ń jẹ tọ̀ ìtọ̀ ẹ̀ dẹ̀rí tọ̀ ìtọ̀ ìkan jẹ torí pé ẹ̀ support ẹ̀. Etí ọ̀bá dẹ̀ ya wèrè ń bí òkú yẹn ni a gbọ́dọ̀ sẹ́wọ̀n bí òkú bá bẹ́ẹ̀. Well, tí n bá rí èèyàn kan àbí méjì tí wọ́n ní nǹkan láti bá mi sọ, kó má dàbí ẹni pé mi ò fààyè sílẹ̀ láti receive call. Yà tí n bá rí èèyàn kan tàbí méjì tó fẹ́ pè mí, nọ́mbà tẹ́ máa pè mí sí 09151479599, 09151479599. Nọ́mbà tẹ́ lè pè mí sí nìyẹn. Ẹ lè pè directly, ẹ lè pè lórí WhatsApp. So bí ẹ bá ní nǹkan kan tàbí méjì láti sọ, tí n bá dẹ̀ rí èèyàn tó fẹ́. So what this man is trying to say, do we need to be sending him money to show we support him? Ẹni tí ọba nílá káyè kọ́ gbẹnu sọ́njàre, kí là ń sọ, kí lè sọ sanni ó send ẹ̀ lówó ni, ṣé ó sunkún owó sí ọ ni? Ó ṣe kúrú lọ́pọlọ báyìí, ó ṣe nílá káyè báyìí. This thing is getting tough. Ẹ máa sunkún bẹ̀, ẹ máa pariwo ń bẹ̀ lásán. Tó bá get tough, tí wọ́n bá jáde lọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó jáde náà. Don't mind the idiot. Does he request money from abi o, my brother? Ṣé wọ́n get ìwọ́n ní sense báyìí? Ọ̀bọ̀njọ́ ọláìníla ilé náà dẹ̀ ìjẹba lé ilé nu ilé báyìí. Àwọn ọmọ wo ló bí? Bó làwọn ọmọ ẹ ṣe fẹ́ rí èpo ẹ̀pà òṣùwọ̀n ọmọ náà ló lè dáa. Òǹgbà tó ní làákàyè tó láròjinlẹ̀ adẹ̀rẹ̀ educate ẹ, ọpọlọ ẹ tó ti kú kò lè open. Bá bẹ́ẹ̀ lórí báwọn aṣọ ọ̀nà ní fi yẹn gbọ̀pọ̀. Ó mọ̀ pé lẹ́yìn náà ti lábì sínwín nọ́mbà ti bí ń kalẹ̀ báyìí lẹ ti ń sínwín, lẹ ti forí gbálẹ̀. Ọmọ ọmọ tilétilé náà kò sẹ́ni tó gbádùn náà ràn rẹ̀ bí àbí sínwín bí wèrè báyìí náà pọ̀ nù family yín. Nonsense. Wẹ́ẹ̀ tí ọba sẹ́ni tó fẹ́ pè mí o, tí n bá ti lọ tẹ́ ẹ má pè mí, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ máa lọ. Ó dàbí ẹni pé ń bọ̀ o. Ah, ìṣẹ́jú òkè ń gbẹ́ pé o. Ah, kò sáàyè kọ́lì, ẹjọ́ ẹ jẹ́ máa lọ. Ìyín ni ó dùn náà kí n má bàa jẹ. Ah, ẹ̀rọ àgbẹ̀ nìkan fẹ́ bá mi sọ̀rọ̀ ń bì. Hello.
Ẹ káalẹ́ sà.
Hello, ẹ káalẹ́ sà o.
Yes sir. Mo ń gbádùn program yìí dáadáa sir.
God bless you, sir.
But the problem tí mo ní pẹ̀lú Tinubu ní as of now that things are getting more hard and everybody is affected unless the politicians, workers, businessmen, and everybody except the politicians. Is this how we are going to continue? Sir, if God gave you opportunity to be, maybe you can feed your family now in a normal way, as in that one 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 or one and one and one, maybe just two times in a day. Is a God is a blessing to you. Because what I'm saying is that I'm saying it from experience, what I'm facing now. Sir, I'm Yoruba from Osun State. I'm based in Gombe State. Sir, every blessed day before I go out from my house, you will see more than five people are begging just to feed their, just to even just a breakfast. Is that how we want to suffer everybody?
Hello, brother.
This country is going to continue.
Hello, sir.
Yes, sir.
God bless you. I really understand you. Are you getting me?
Yes, sir.
Ṣe rí nǹkan tẹ́ ń sọ nípa ẹ̀? Èmi gangan ò ní grace láti bọ́ family mi lẹ́ẹ̀mẹ́ta. But let me tell you this. Let me tell you this.
Yes, sir.
Àwọn decision yẹn ní a ní láti take àwọn decision yẹn tó bá jẹ́ lóòótọ́ la mean business, tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ change.
Ẹ bá sọ wípé ó affect èèyàn, my dear brother, let me tell you categorically, it might affected me than you, sir. Now, jẹ́ kí n fún yín ní instances. Mo ní studio like a TV station tó jẹ́ pé mo máa ń láti ra diesel ₦20,000. Tí n bá manage ẹ̀ fọ́jọ́ kan, mi lè manage ẹ̀ fọ́jọ́ 2, kò ságbára ẹ̀ mọ́. Are you getting me? Torí ẹ̀ ló jẹ́ kí n rọra máa lo studio kékeré tí mo nílé. That means mo ti try láti adjust, mi lè cope ni mo fi sọ wípé kò ń ṣe nìkan ló ń ṣẹlẹ̀ sí gbogbo wa, generally ló jọ affect. Èmi tí mo sọ̀rọ̀, kì í ṣe pé mo lówó kan nípamọ́ ni mo sọ pé possibly ẹ̀yin lè máa wò mí gẹ́gẹ́ bí ẹni tí ò affect, ó dẹ̀ lè affect mi ju yín lọ, ṣùgbọ́n torí pé mi ò sọ síta ni ò jẹ́ kẹ́ mọ̀. The truth is, a ní láti adjust living wa, a ní láti ṣe àwọn nǹkan kan because government ò ní ṣe ju nǹkan tó fẹ́ ṣe yẹn lọ. Mi ò sọ pé policy Bọ́lá Tinubu dáa tàbí kò dáa, but ó ní láti take àwọn stringent step. Tó bá yẹ pé lóòótọ́ la mean business la fẹ́ kí Nàìjíríà ó dáa, mo fọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, kò sẹ́ni tó ń defend Tinubu because gbogbo alójọ ń jó, gbogbo alájọ ń repo, gbogbo alájọ ń rata lọ́jà, gbogbo alájọ ń róúnjẹ lọ́jà náà. Owó yẹn wá dà, owó tó ń wọlé fún wa ó ń kéré sí i, ọ̀nà tá à ń gbà á ná ó ń fẹ̀ sí i, kí wàá lè dùnú wa? Kò sí nǹkan kan tó tá a lè pè ní dùnú, kò sí ní tí mo fẹ́ máa fò sí tàbí tí mo fẹ́ máa jó sí, but still a ń láti bára wa sọ eléyìí tó jẹ́ òótọ́ àtòdodo ọ̀rọ̀. This man also need us like we need him. Are you getting me? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbìyànjú láti embrace ẹ̀, ká kọ́kọ́ support ara wa ná, ká reduce wàhálà láàrin ara wa, ìjà káwùsá máa bá Yorùbá jà, kí Yorùbá máa bá Ìgbò jà, ká kọ́kọ́ reduce yẹn ná, ká wá fèsì ebi àtìyàn tó ń fèsì wa, a máa lè bàjá, a lè collectively, a lè ṣẹ́gun ẹ̀, then government máa ní easy pass.
And sir, before I go, sir.
Alright, sir.
Nǹkan kó ṣẹlẹ̀ ní pé, sir. The problem is not the policy. The problem is the implementation. You understand?
Yeah.
Now, maybe Tinubu may have one good reason. You understand? On his policy. But there are people to amend it. There are people to execute this policy. And maybe their mind is not the same thing with Tinubu owns. And we will continue suffering. At the end of the day, we think that at least at the end of the day, things will go better. While they have their different mind.
Of course.
So instead of that, I think it's better because now what we say, ba, before voting in anybody after this 2020, 2023 election, we expect that at least the worst government that we will ever expect is Buhari regime. But now Tinubu one is if you see an Hausa man saw a Yoruba man, he would, if you want to come, if you want to talk anything, he will say it's your brother.
That is it.
And all of us, and now one of them was asking me, "Okay, you are saying it's Èmi ló kàn, Èmi ló kàn. Then okay, now where is your filling station so that I'll go and buy there?" Because it's like this one is for Nigeria, while Yoruba have their own filling station. If you want to buy maize or anything, they will tell you, say, "Okay, please show us where we can go and buy from Yoruba so that at least it will be down." So this Nigeria, Buhari say has many things for us.
Brother mi. Nǹkan tough, nǹkan tough, nǹkan tough, but bá a ṣe wá ní agbára yẹn, òun náà ni pé ká ní sùúrù sà.
Sir, ẹ tí mo kó tọ̀ kó bá jẹ́ wà north báyìí, wàláhì, ẹ máa mọ̀ kó tọ̀. Wàláhì, ẹ máa mọ̀ Christian ni mí, but kẹbárí kẹwárí àwọn Muslim kó kọ́ papọ̀ kó jẹ́ pé kò sí anybody kó ń wo ti religion mọ́ báyìí. Báwo ló ṣe fẹ́ jẹun?
Ńlọ́kù tí kálukú wá ń lé.
I'm telling you.
God bless you, brother mi. Ẹ jẹ́ ká fáìlì lómi láàyè. Alright.
Okay.
Ẹ bá mi exit, ẹ jọ. Hello. Yes sir, God bless you, sir.
Ok, ẹ jẹ́ kí bàbá ẹ káwọn sọ̀rọ̀ lọ́nà.
Ó yá, ẹ Ọlọ́run ló ń tó o.
Ọlọ́run ní pàlàkàyè.
Àmín o, God bless you, sir.
Ṣe rí, kó tó di pé mo fẹ́ sọ̀rọ̀ lórí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, sir. At times, kì í ṣe omi ẹ̀ ló ṣe máa ń wọ̀ tí reply.
Mo mọ̀, mo mọ̀.
Fún someone like you tó bá ń ṣe program.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Kẹ̀kẹ́ máa rí tẹ máa gbé.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ó kàn wù mí láti insult ẹni yẹn ni.
Mo mọ̀ọ́mọ̀ ni.
Alright.
God bless you, ẹ ṣé gan.
So ìyẹn number one.
Yeah.
Ṣe ẹlẹ́dẹ̀kejì sà, to me, Nàìjíríà ó ti tóbi jù
fẹ́nìkan láti govern. You are very very correct.
Bẹ́ẹ̀ ni sà.
Yeah.
Ṣe rí inú Aso Rock tẹ́ ń wò yẹn? Wàláì, àwọn ọ́fíìsì mi wà bẹ́ẹ̀ tó ṣe pé Tinubu gan lè má láǹfààní àti débẹ̀ tí 4 years fi máa pé.
Kí ló fẹ́ máa mú?
Wa la máa expect pé kó dé ìlú wa, kó wá bá mi nu yàrá wa, kó wá fún mi lówó tí màá jẹ. Sọ́sàtì ẹ̀ ti débẹ̀, Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
People are not ready to work again. Bí ẹni pé tó bá ti débẹ̀ yẹn, kó wá máa fóúnjẹ sórí table wa. From my own area, Ọ̀ṣun State ni mo ti ń pè, I'm calling from Ọdẹ. From my own area, ẹwà àwọn iṣẹ́ kan bẹ̀rẹ̀ táwa Yorùbá máa sọ pé àmì ṣe. Àwọn iṣẹ́ yẹn làwọn Haúsá ṣe tí wọ́n fi lówó lọ́wọ́.
Ní yíbo ṣe tán fi lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà, ṣáwọn lórí méjì ni. I'm not saying he's the best o. Tí mo bá ń sọ̀rọ̀, I'm a PDP to the core and I didn't vote for him. Ṣé ẹ gbọ́ mi sà?
Ó yé mi.
Kọ́lá pé bóyá mo wà party kan, pé bóyá mo ń defend ẹ̀. But he is a Yorùbá and I didn't vote for him. Ọlọ́run ti kádàrá pé kó débẹ̀, let us support him. Ká dẹ̀ béèrè fún ọjọ́ iwájú tó dára. A máa máa gbó lórí yẹn ṣe pé ṣe ọ̀dà ẹ̀gẹ́ bí ìgbà téèyàn wà nù mọ́tò tó gbé driver mọ́tò ẹ̀ ṣe pé.
Ṣé tó bá l'accident, o ti lọ́fẹ̀ẹ́ tó fẹ́ lò ní tiẹ̀.
Gbogbo wọn náà jọ wà bẹ́ẹ̀. Máa fàdúrà yẹn ràn wọ́n lọ́wọ́ kí wọ́n kó wa délẹ̀ lérí.
That is my own point. Point tèmi náà nìyẹn wípé ok, yóò ṣe dáa, kò ṣe dáa, ẹjẹ́ àkọ́kọ́ support ẹ̀ ná. Tó bá wá gólẹ̀, tí ò bá wá ṣe dáa, àjọ máa mọ̀. God bless you, ẹ ṣé gan.
That so ẹ jẹ́ ká fẹ́ lómi láyé sà.
Alright sir. Ìyá àtà ló tó à ń bẹ̀.
Yeah. Kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
God bless you, sir.
Ibi tèmi náà ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀, òun ni bàbá tó sọ̀rọ̀ fáìn ti bẹ̀rẹ̀. Jẹ́rí tẹ́ bá ṣe program ẹ̀dá, gbogbo èèyàn náà kọ́ ni èèyàn tí ò bá gbà tẹ́ sọ lónìí àgbà níjọ.
Ẹ no, gbogbo èèyàn kọ́ ló lè gbà náà.
Èyí tí mo kò fẹ́ sọ tó fẹ́ dàbí ẹ̀, òun ni wípé ṣe rí lójú tèmi o. Ṣe rí Nàìjíríà yìí àti nígbà tó yẹ pé àwa gan ò tí àti ṣetán lójú tèmi láti dòmìnira ara wa.
Honestly.
You understand?
Bẹ́ẹ̀ni.
Ṣe get wáyé? Ṣe rí àkọ́kọ́ tó wá gbé nǹkan jáde, kò kí ṣe rí Nàìjíríà táwọn ayé ìbáwọn ẹ̀jẹ̀ láwọn jẹ 101 àbí nǹkan kan. 001 lèmi jẹ́ ń tèmi.
Èmi ń kọ́.
Wọ́n ní nǹkan tí mo máa fẹ́ fà yìí, òun ni wípé ṣe rí ní Nàìjíríà yìí, àkọ́kọ́ náà, ìwà tó wà nù wa, àbí ká sọ pé ethnic groups wa, wọ́n yìí rò pé ó rí lè fààyè gba as in
Kò fààyè gbà sípò.
Láti jẹ́ ká lè tẹ̀síwájú. Ṣé you understand?
Ó yé mi.
Ẹ sọ kankan lẹ́ẹ̀kan tí mo dẹ̀ reason sí, tí mo ẹ sọ ẹni wípé irú àwọn Igbo, for instance now, wọn ti ẹ̀ as in
Wọn support gọ́ọ̀mẹ̀ntì yìí rárá, àfi tá a bá ń tanra wa lókù.
Ìjọba tí ó kàn wọ́n rárá.
Yẹ̀sálì.
Wọn support àtọ́.
Pàápàá.
Wọn anything tó bá dẹ̀ majority ẹ mọ̀ sá, ẹ mọ̀ the funniest part ni wípé àwọn steps kọ̀ọ̀kan wà tí bàbá yìí take sá. Pé tó bá ṣe wípé, let's say for instance, pé bóyá Òbí ló wọlé, ṣe get?
Bẹ́ẹ̀ni.
Tó bá take care, irú the way wọ́n ṣe ń condemn ẹ̀, they will never condemn the steps.
Ibi tí Yíbò wà nìyẹn, n tó ń bí mi nú sí Yorùbá nìyẹn, bẹ́ẹ̀ni.
Látàrí wípé nǹkan tí ẹ̀gbọ́n Yorùbá náà sọ náà tẹ́lẹ̀, wọ́n ní pé ẹni tí èèyàn bá fẹ́, wọ́n ní kinní kan rẹ̀ ò kí ń wú yìí.
Ẹni tá a fẹ́ ọmọ rẹ̀ ń wú ni.
And then wa majority àwa tí a wà ní kí ló jẹ́ yìí náà.
Hello, hello, hello. Ah, ó dà pé network yẹn ti já yín o. Ta ló wà ń bẹ̀? Ta ló tún wà ń bẹ̀?
Ọ̀dà network yẹn ti.
Ẹ yà yà yà. Hello, hello, ta ló tún wà ń bẹ̀? Wúde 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 wúde. Ok, ẹ jẹ́ ń gbẹ́ ló. Hello, mo wà pẹ̀lú yín o.
No sir, tó wà lẹ́yìn pé sir, the problem is now, àwọn èèyàn ń sọ pé maybe coup tàbí kìíní kan, coup will not even solve this problem because wọ́n ní achieve it. Torí all of us have as in ethnic, kí ẹ bá ti tèmi ni mi ò ní gba tiẹ̀ títí ẹ. So all those things is what is happening now.
Bẹ́ẹ̀ni.
So kò lè ṣeé ṣe. So the only thing is kí bàbá náà ká máa gbàdúrà. Yes, we need prayer, yes, but still kí bàbá náà tún rò ó.
Hello, hello, Mr. Seyi. Mr.
Ah, bàbá, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà o.
Àkúṣe ni. Àkúsìmí ẹ̀ ní ẹ̀ sà.
Àwa ni, àwa ni. Ẹ já sí pápá sà.
About everything.
Ọlọ́run ṣeun.
Yes, sir. Lórí ìgbésẹ̀ tí bàbá wa gbé,
Bẹ́ẹ̀ni.
the best not nǹkan tó lè ṣe náà, nǹkan tó lè ṣe nìyẹn. Ó lè máa ká wa lára ń sìn o. But that's the best option tó yẹ kó take. Kò sẹ́ni tó lè take ẹ̀. Ẹni tó yẹ kó lórí sójà gan tó wá bẹ̀, kò ó fẹ́ gbó gbègbèsè yẹn, kò ó rí pé kò dẹrùn. Ẹni dẹ́ẹ̀dẹ̀, the first day tó ti dé lórí pé it has come to stay. Mi ò fi pé ó yẹ at least ká máa kọ́ ká tẹ̀ kọ́ àti ìlóṣù 6 fa.
Pàápàá.
Nǹkan tó máa ń kọ́ àwọn èèyàn lójú, nǹkan tó máa ń kọ́ wa lójú.
Ìnira A lè blame àwọn èèyàn, ìnira ló pọ̀ o.
Àti ìlóṣù 6.
Irọ́ ò da o, ìnira pọ̀ lóòótọ́, but at least a kàn máa encourage ara wa náà ni.
Kẹ́rì kí ṣe a máa encourage ara ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ṣe Ó better ká máa encourage ara ju pé ká tún máa condemn government ara wa lọ.
Yeah. Honestly, sir.
Ṣé nìyí la fẹ́ sá lọ ni àdúgbò la fẹ́ sá lọ? Ah, opportunity ìlú tá a ní náà ni.
Honestly.
So we have to defend it.
Honestly.
So nǹkan, that's my own belief.
God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir o. Well, pápápá, ẹ jẹ́ kí n mọ gbìyànjú àti lọ. Ẹ̀yin èèyàn mi látòrí TikTok, ẹ ṣé o, ẹ jẹ́ máa lọ. God bless you, thank you, bye bye. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko Live, Awikonko Live. Tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mímímí. Àjò wa ṣe o. God bless you all.